Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti sọ pé ó ti darapọ̀ mọ́ àwọn alábàáṣepọ̀ ìdàgbàsókè tó fi mọ́ ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti nǹkan ọ̀gbìn lágbàáyé láti gbé èrò àwọn àgbẹ̀ ọlọ́sìn ẹja ga àti láti pèsè ìlò ẹja tó tó bíi tọ́ọ̀nù mílíọ̀nù 3 tí orílẹ̀-èdè máa ń lò lọ́dọọdún. Wọ́n sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n pèsè owó ìrànwọ́ fún àwọn ọlọ́sìn ẹja ní Eriwẹ̀ tó wà ní agbègbè Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn. Fatima Hasan bá wọn pèsè síbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Nàìjíríà ní orílẹ̀-èdè kejì tó tóbi jùlọ tí ó sì ń ṣe ìtọ́jú ọ̀sìn ẹja ní ilẹ̀ Áfíríkà, tí wọ́n sì ń pèsè ẹja tọ́ọ̀nù tó tó bí 300,000 lọ́dọọdún. Eléyìí ni ìpèníjà tó wáyé látàrí àìní ìrànwọ́ àti àwọn oríṣiríṣi àtìlẹ́yìn tó yẹ kí wọ́n ní láti lè máa pèsè wọn lọ́pọ̀ yanturu. Láti lè dojúkọ ìṣòro yìí, ẹgbẹ́ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti nǹkan ọ̀gbìn pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ àlùmọ́ọ́nì tó wà lábẹ́ omi darapọ̀ mọ́ra láti ran àwọn àgbẹ̀ ọlọ́sìn ẹja lọ́wọ́ nípò àìní ẹja tó pọ̀, oúnjẹ afáralókun, ìpèsè owó ìrànwọ́ àti àwọn ohun mìíràn tí yóò dára fún ìtọ́jú ọ̀sìn ẹja. Láti fi owó àtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ ọlọ́sìn ẹja tó wà ní Eriwẹ̀ ní agbègbè Ìjẹ̀bú-Òde ní ìpínlẹ̀ Ògùn, alákòóso fún ẹ̀ka iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ àlùmọ́ọ́nì tó wà lábẹ́ omi, ẹni tí olùdarí fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti nǹkan ọ̀gbìn Kofi Dominic ṣojú fún, ṣàlàyé pé ṣíṣe àṣeyọrí nídìí ọ̀sìn ẹja nípa níní àǹfààní sí owó ìná àti owó ohun èlò lábẹ́ àkànṣe iṣẹ́ tí wọ́n ń pè ní Fish for ACP ní èròǹgbà rẹ̀ dá lérí wíwá ojútùú sí ìpèníjà tí àwọn ọlọ́sìn ẹja ń kojú. Láti mú èròǹgbà wá sí ìmúṣẹ nípa rírí owó ìná àti àǹfààní sí ọ̀rọ̀ náà, àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn alájọṣepọ̀ láti ilẹ̀ òkèèrè ṣèlérí láti tẹ̀síwájú nídìí àjọṣepọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ ọlọ́sìn ẹja nídìí àtìlẹ́yìn fún okòwò ọ̀sìn àwọn abẹ̀mí tó wà lábẹ́ omi fún ìpèsè oúnjẹ aṣaralóore àti ìdàgbàsókè ọrọ̀ ajé. 40 àwọn àgbẹ̀ láti ibùdó ọ̀sìn ẹja tó wà ní Eriwẹ̀ ní ìjọba ìbílẹ̀ Odògbólú ìpínlẹ̀ Ògùn ni ó tẹ́wọ́ gba 200 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìrànwọ́ fún ìgbélárugẹ ọ̀sìn ẹja. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Adétóyè Adémírú ló ṣe àtúpalẹ̀ ìròyìn.